Lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀, ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni màá dúpẹ́? Ṣé ni màá yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni màá dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi jù yànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Ah, àìníye lóore Jésù, ṣe ni màá dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́, ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a gbé ọ ga fún iṣẹ́ ìyanu. A gbé ọ ga fún iṣẹ́ ògo, a gbé ọ ga fún iṣẹ́ rẹ. Lórí ayé gbogbo, a gbé ọ ga fún iṣẹ́ ògo rẹ àti iṣẹ́ wa rẹ. A yìn ọ́ lógo fún iṣẹ́ wa rẹ. A yìn ọ́ lógo fún iṣẹ́ ògo rẹ lórí ayé wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Ọlọ́run, iṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Náà ayé ẹnì kankan, Olúwa bú jáde. Ẹ̀mọ́ bú jáde. Náà ayé ẹnì kankan, lórúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ hàn. Olúwa fi agbára rẹ̀ hàn. Lónìí ṣe ìyanu. Manifest yourself. Lónìí bú jáde. Bá ọkàn pàdé. Jẹ́ kí ogun ṣẹ́, jẹ́ kí ogun wọlẹ̀. Fún wa ní ìdáǹdè, fún wa ní ìṣẹ́gun. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nínú ọkàn rẹ, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga sẹ́ o. Bẹ́ẹ̀ kó yìn lógo, kó gbé ga. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga tọkàntọkàn sí pé Olúwa ṣeun. Nínú ayé mi ó mọ̀ ṣe o. Nínú ìrìn àjò mi gbogbo ó mọ̀ ṣe. Nínú ayé àwọn ọmọ mi ó mọ̀ ṣe. Ọba tó òjòjú tì mí. Ọba tó jẹ́ káyé kẹ́gàn mi sẹ́. Ọba tó òjò tì mí. Ọba tó òjòjú tì mí. Sọ pé Ọlọ́run mọ̀ ṣe, bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga tọkàntọkàn ni ò bá yìn ín. Bẹ́ẹ̀ kó yìn inú ọkàn rẹ. Bẹ́ẹ̀ kó yìn inú ọkàn rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó gbé ga. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Bẹ́ẹ̀ kó gbé ga inú ọkàn rẹ sẹ́ pé o mọ̀ ṣeun. Alágbára ńlá, o mọ̀ ṣeun, o mọ̀ ṣeun, o mọ̀ ṣe lórí ayé mi, o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Jésù, o mọ̀ ṣeun, o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì, o ṣé, alágbára gíga, o mọ̀ ṣe. O bá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó mọ̀ ṣeun. Ẹni máa Ísírẹ́lì, o mọ̀ ṣeun, o ṣeun, o ṣeun. O ṣeun fún mi, Ọlọ́run ìgbàlà ńlá, o mọ̀ ṣe lórí ayé mi. O ò bá gbé Jésù ga, Ọlọ́run o ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Just thank him. Give praise to him. Glorify him. Honor him. Honor him. Honor the Lord. Gbé Ọlọ́run ga níbi tó wà sẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Give thanks to him. Mo fẹ́ kó o yìn. I want you to give thanks to him. Mo fẹ́ kó o gbé ga. Mo fẹ́ kó o dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ lẹ́ẹ̀kan sí. Gbogbo àti èèyàn bá kó wá wájú Ọlọ́run, oore ọ̀fẹ́ lórí gbà. Kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ìmọ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni. Ẹ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ọba tí ò jẹ́ gbé ọgbìn. Ò bá dúpẹ́ kó mọ rírì Ọlọ́run yìí.
Ó bá dúpẹ́ kó o gbéga sẹ́. Olúwo máa ṣeun o. Ẹni mọ Ísírẹ́lì, mo yàn ọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo yàn ọ́. Ọ̀gá ògo, mo gbé ọ ga. Ọpẹ́ lèèyàn fi ń déwájú Ọlọ́run. Ọpẹ́ màmá. Ọpẹ́ lèèyàn fi ń déwájú Ọlọ́run. Ọpẹ́ ni o, kì í ṣàròyé o. Orí mi bí Olúwa, orí mi bí kò ń ṣe èèyàn fi ń nǹkan lèèyàn fi ń déwájú Ọlọ́run. Ọlọ́run ó mọ ibi tí mo wà. Ọpẹ́ ló dù. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọpẹ́ ni, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mọ̀ ṣeun o. O ṣeun torí pé mo mọ̀ pé o gbàgbé mi. Wẹ́ pé o gbàgbé mi. Wẹ́ pé o gbàgbé mi. Wẹ́ pé o gbàgbé mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kò gbàgbé ẹ. Ẹni mọ Ísírẹ́lì ò gbàgbé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù ló mọ̀ ṣeun torí o gbàgbé mi sẹ́. O ò gbàgbé mi, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé kò gbàgbé ẹ. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga torí pé o gbàgbé mi. Ọba tó pọ̀ nípa àtagbára, mo gbé ọ ga torí pé o gbàgbé mi. O ṣé o bàbá. O ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. O ṣé alágbára. O ṣé Ọlọ́run ìmọ́lẹ̀. O ṣé alágbára. Ọba tó pọ̀ nípa àtagbára, o ṣé. O ṣé o. O ṣé o lórí ayé mi gbogbo. O ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, o ṣé o. Ẹni mọ Ísírẹ́lì, o ṣé. Ẹni mọ Ísírẹ́lì, o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó máa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó ṣé. Ẹni mọ Ísírẹ́lì, ó máa ṣe o. O ṣé nú ayé mi gbogbo. O ṣé nú ọ̀nà mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe orí ayé rẹ̀. Dúpẹ́ pé ó ṣe ìrìn àjò rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó máa ṣe é. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé nínú ilé mi. Ẹni mọ Ísírẹ́lì, o ṣé o. Ẹni mọ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́. Ọba tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ó kí ni ó fi fún Olúwa láti inú ọkàn mi. Ó o ṣé o. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀, mélèé san tán o. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, bàbá. Ó yẹ fi ọpẹ́ fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Óyá óyá, ó fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa wá Olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró. Mo fọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa wá Olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa wá Olúwa, Rẹ̀ dúró. Mo fi ògo fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ògo fún Olúwa wá Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ìwọ lọ́pẹ́ yẹ bàbá, ó ṣé o, Mẹ́sàáyà bàbá mímọ́, ìwọ ó tó bẹ́ẹ̀ lọ́pẹ́ yẹ kábíyèsí ńlá, ó ṣé o, Mẹ́sàáyà, ìwọ ni mo yìn yẹ, ó ṣé o, Mẹ́sàáyà, ìwọ lọ́pẹ́ yẹ. Mo gbé ọ̀gá kábíyèsí Mẹ́sàáyà, ìwọ ní gbogbo yìí yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà bàbá mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ. Ah, ó ṣé o, Mẹ́sàáyà. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun bàbá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣe. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun sẹ́. Thank you, sir o, bàbá mi. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, sir o, bàbá mi, ó mà mọ́pẹ́ wá. Thank you, sir o, bàbá mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun sẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, mo mà mọ́pẹ́ wá. Ó ṣé, thank you, sir o, Olódùmarè, ó mà ṣeun. Ó thank you, sir o, bàbá mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Bàbá mi, ó thank him. Thank you, sir o, olórí ayé, mo mà dúpẹ́. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó ṣé. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Bàbá mímọ́, thank you, sir o, olórí ayé, mo mà mọ́ pẹ́ wá. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir o, bàbá mi, ó mà ṣeun. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ ṣe o, ẹni tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù yìí, mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó ń ṣe lórí ayé mi. Mo gbé ọ̀gá fún àánú tó pọ̀ ní ọ̀nà mi gbogbo. Ìwọ tí òjòjú tì mí, ìwọ tí ò jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi. Ọlọ́run ni ò jẹ́ ayé fẹ́ ṣe yẹ̀yẹ́ rẹ o, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màtálì bóòsì kálábà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun, ẹni tó pọ̀ nípa àti agbára, ẹni tó pọ̀ nípa àti agbára, ẹni tó ní gbogbo agbára lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn sọ pé orúkọ Jésù, Olúwa gbóhùn ẹkún mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa gbóhùn ẹkún mi, ojú má jò ó tì mí. Olúwa gbóhùn ẹkún mi, ẹ̀ṣẹ̀ mi má jò ó dènà mi. Orúkọ Jésù, Olúwa gbóhùn ẹkún mi, ojú má jò ó tì mí. Olúwa gbóhùn ẹkún mi, ẹ̀ṣẹ̀ mi má jò ó dènà mi. Orúkọ Jésù sẹ́, Olúwa gbóhùn ẹkún mi. Ẹ Olúwa gbóhùn ẹkún mi. Kàtálì kálíbá òṣàkàtà. Gbàdúrà sẹ́, ojú má jò ó tì mí. Orúkọ Jésù sẹ́, màyà kàlíbìrìdó sàkàtà o màlẹ́, ojú má jò ó tì mí. Olúwa gbóhùn ẹkún mi. Orúkọ Jésù, orúkọ Jésù dáadáa.
Olúwa, gbóhùn ẹkún mi sẹ́. Orúkọ Jésù. Làpálò zukata màlúù pìrìtàtàlíkàtàyè. Ojú má jò tì mí. Olúwa, gbóhùn ẹkún mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa, gbóhùn ẹkún mi. Ojú má jò tì mí. Porúkọ Jésù dáadáa. Ojú ò gbúdọ̀ tì mí, Ọlọ́run alààyè. Ojú ò gbúdọ̀ tì mí. Porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Jẹ́ kí ìdààmú ayé mi dópin. Olúwa, gbóhùn ẹkún mi. Làálàá mi má jò já sásán. Líkàfáò síta. Porúkọ Jésù sẹ́. Olúwa, Olúwa, gbóhùn ẹkún mi. Olúwa, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Olúwa, gbóhùn ẹkún mi. Olúwa, gbóhùn ẹkún mi. Ojú má jò tì mí. Gbọ́ àdúrà lórúkọ ọmọlára. Olúwa ní pé ilẹ̀kùn òun ó ṣílẹ̀kùn fún ọ. Gbogbo agbára tí ń tilẹ̀kùn máa yí rẹ, kí Ọlọ́run kó mú kúrò. Ilẹ̀kùn yóò ṣí. Ilẹ̀kùn yóò ṣí níwájú rẹ. Ilẹ̀kùn yóò ṣí. Ilẹ̀kùn yóò ṣí níwájú rẹ. Ilẹ̀kùn yóò ṣí níwájú rẹ. Olúwa yóò sì mú ọ rìn kọjá. Ilẹ̀kùn yóò ṣí níwájú rẹ. Olúwa yóò sì mú ọ rìn kọjá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Porúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Olúwa, Olúwa, gbóhùn ẹkún mi sẹ́. Porúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù sẹ́. Olúwa, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù. Porúkọ Jésù sẹ́. Àníṣẹ́. Olúwa, gbóhùn ẹkún mi. O porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù, kọ́lọ́run kó gbóhùn ẹkún rẹ lónìí. Porúkọ Jésù. Màtẹ́lẹ̀ pàlù yíkàtà làbrédò sùtẹ̀lẹ̀. Porúkọ Jésù, kọ́lọ́run kó gbóhùn ẹkún rẹ. Porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù, gbóhùn ẹkún mi. O màkàtàlíkà. Porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ni target wa lénìí? Hallelujah. Can somebody tell us our target on the line today? Somebody type something, I will put it down. Hallelujah. I will put our target. Kò ń ṣe mí nìkan, so àjọ wa nú ẹ̀ ni. What is our target? Somebody type the target for today on Facebook, on YouTube. What is the target for today? Hallelujah. On Showers of Blessing, what's the target? So everybody will work on that. Hallelujah. I don't ṣiṣẹ́ ni. Hallelujah. What's our target? I want to see it. Select somebody, type it. Our target there on Showers of Blessing for people to invite it. Okay. 100. Okay. Okay, no problem. Hallelujah. So our target is 100. Hallelujah. So you make sure we are going 100 today. Let's do it together by God's grace. Hallelujah. 500. Ah, hallelujah. Oh, that's a good faith. It's okay. Okay. I will not reduce the faith. Let's walk by faith. Hallelujah. I key into that. Lord, I will thank you, Lord, for the faith. Jehovah God, we thank you for the faith. Hallelujah. Ọlọ́run, gbóhùn ẹkún mi sẹ́. Ẹ porúkọ Jésù. Ó dán kó gbóhùn ẹkún mi. Sọ fún Ọlọ́run, Olúwa, gbóhùn ẹkún mi. Porúkọ Jésù, kọ́lọ́run kó gbóhùn ẹkún rẹ lónìí. Olúwa gbọ́. That's our target. Porúkọ Jésù, Olúwa, gbóhùn ẹkún mi. 100 on Showers of Blessing, 100 is still little. No, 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 no. They are more than that. Hallelujah. I will not accept that on Showers of Blessing. Hallelujah. Orúkọ Jésù, it has to be more than that on Showers of Blessing. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ porúkọ Jésù. Ẹ̀mí mọ́, gbóhùn ẹkún mi sẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ mọ́ gbóhùn ẹkún mi. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi sẹ́. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ porúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ gbàdúrà. Olúwa, gbóhùn ẹkún mi sẹ́. Orúkọ gbọ́ ohun tó ń sọ pé kọ́lọ́run kó gbọ́ nǹkan tó ń sọ fún ni. Ẹ porúkọ Jésù. Olúwa, gbọ́ ohun tí mò ń sọ. Olúwa, fi àánú rẹ gbọ́. O fẹ́ ṣe rere.
O fẹ́ ṣàṣeyọrí, o fẹ́ lọ́kọ, o fẹ́ bímọ. Let God hear you in infinite mercy. Nínú àánú rẹ̀ ní ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, gbọ́ ohùn ẹkún mi. Màlàbá usha kalaba. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, orúkọ Jésù. Látìdàbà kútàyà àníkàlíà usata. Orúkọ Jésù. Let God of heaven hear you. Ó yá, gbọ́ mi. Ẹ orúkọ Jésù dáadáa. Ó yá, gbóhùn ẹkún mi sẹ́. Olúwa, gbóhùn ẹkún mi. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Orúkọ Jésù dáadáa. Àyàbá usataliabo. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Masaida kalia landi aka payabo. Orúkọ Jésù. Lord, hear my cry. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Lord, hear my cry. Let God of heaven that created you hear your cry. Olúwa, gbóhùn ẹkún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Jẹ́ kí àánú dájú fún mi. Àní gbàdúrà. Olúwa, gbóhùn ẹkún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi ó, orí mi ó, kí èèyàn sunkún, ìyẹn ò máa mú Ọlọ́run. Ò bá sun ẹ̀jẹ̀, Ọlọ́run ò ń ṣèyàn. Ẹ pé ẹkún lèèyàn fi ń ṣe, kò dé, kò sí problem. Ṣùgbọ́n kò ló ẹ tilẹ̀kùn mọ́lé ni kó mọ̀ sún. O ò ní sunkún lórúkọ Jésù. Ó yẹ pé ẹkún ni. Àní kó fi àánú gbọ́ ohun tó ń sọ lẹ́nu, kó fi àánú gbọ́ ni. Ọlọ́run ò ń ṣèyàn o. Gbogbo yẹn mọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run ò kí. On my ways are not your ways, and my thought are not your thought. It's not a man. Don't think, when you think about God, má rò pé ẹnìkan jókòó sórí àga ẹ pé òun tá àti wo ẹ̀mí, òun àánú ẹ̀mí, òun á ń wo ọkùnrin kan tó jókòó tán fi hàn lórí picture tó jókòó síbì kan. Ọlọ́run ju gbogbo yẹn lọ. Hallelujah. Imagination tèèyàn nìyẹn. Ẹ that's now ó jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi sẹ́. Ẹ dìde sí ọ̀rọ̀ mi. Ẹ ṣàánú fún mi. Ẹ gbọ́, fi àánú gbà mí. Ìyà ń jẹ mí. Kí ni kan èmi nìkan ẹ èwo ló kàn? Àbí tó o bá pè é, Ọlọ́run ò rí mi bí? Ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi bí? Ó rí ọ. Wọ́n ló fẹnu ara rẹ sọ fún. Orúkọ Jésù. Maila avla usatayabo. Orúkọ Jésù. Olúwa, gbóhùn ẹkún mi. Mataliaboko paul saida. Ó yá, gbọ́ sẹ́. Ó yá, gbọ́. Ó yá, gbọ́, ṣàánú fún mi. Má jẹ́ ìyà ìjẹ mi gbé. Lórúkọ Jésù. Má jẹ́ ń pẹ́nu ìyà. Ó yá, gbàdúrà. Olúwa, má jẹ́ ìyà jẹ mi gbé. Má jẹ́ ń pẹ́nu ìyà. Aya aya paluzekete. Mali predo kopeluzia. Lempredokota. Matoli predoka. Mayakata. Borúkọ Jésù. Má jẹ́ ń pẹ́nu ìyà. Borúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Borúkọ Jésù. Ẹ̀mí mímọ́, má jẹ́ ń pẹ́nu ìyà. Ó yá, lórúkọ, má jẹ́ ìyà jẹ mí. Somebody open your mouth and pray. Can you lift your voice to God? Borúkọ Jésù. Lord, don't let me suffer. Àní gbàdúrà, má jẹ́ ń pẹ́nu ìyà. Ó yá, fà mí jáde nú agbára rẹ. Bring me out, O God. Fà mí jáde nú agbára rẹ. Bring me out, O God. Ó yá, fà mí jáde nú agbára rẹ. Bring me out, O God. Ó yá, ó yá, ó yá, ó yá. Fà mí jáde nú agbára rẹ. Bring me out, O God. Má jẹ́ ń pẹ́nu ìyà. Ó yá, má jẹ́ ìyà jẹ mí. Ó yá, ó yá. He said, after you have suffered a little while, kò ní kó o pẹ́nu rẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi jáde. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, fà ayé mi jáde lọ́wọ́ ìtìjú táyé fi ń lọ̀ mí. Ó yá, ó yá, ẹ mú mi jáde. Màtàyàbó kàpá. Ó yá, ó yá, gbàdúrà. Ọmọlọ́run, gbàdúrà. Má jẹ́ ń pẹ́nu ìyà. Má jẹ́ ìyà jẹ mí gbé. Àyà bàbá sàtà. Ó yá, gbọ̀nyànú lẹ́ra mi. Porúkọ Jésù. Ó yá, gbọ̀nyànú ayé mi. Ó yá, gbọ̀nyànú ayé mi. Porúkọ Jésù dáadáa. Ó yá, mú òṣì kúrò. Ó yá, mú ẹ̀gàn yìí kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. First Peter chapter 1, no, chapter 5, verse 10 to verse 10. First Peter chapter 5, verse 10.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ Kò ní pẹ̀kun nínú Kristi Jésù.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀, òun tìkára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé. Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín ní agbára, yóò fi ìdí yín kalẹ̀.
Ah ah, ó nígbà tó o bá jìyà díẹ̀, kò yẹ kó lúwa máa kó máa kíyà máa jẹ olúwẹ̀ lọ, kíyà máa fi ìyà mú gàrí, kíyà máa di gàrí mọ́lúwẹ̀ lára o. Ó ní after you have suffered a little while, kò ní kó máa bá lọ bẹ́ẹ̀. Ọlọ́run ò ní kí ẹ kò ní kó, Ọlọ́run ò sọ fún mi kí n máa bá ilé yìí lọ. Morúkọ ò sọ fún èmi pé kí n bá ilé àìlọ́mọ mi, àìrọ́kọ mi, ò ní kí n bá ilé yìí lọ. Ọ̀rẹ́ sọ fún mi pé, oh, for the grace, he said, but the grace of, he said, but God of grace, who has called us into eternal life, eternal glory by Christ Jesus, after that ye have suffered a while, a while, not too long, not for long. Ó yá, gbà mí, ẹ má jẹ́ n jáde nú ìyà. Ìyà táyé fi ń jẹ mí tó gẹ́ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹnu ẹ̀gàn yìí tó gẹ́ lórí ayé mi. Ọwọ́ àṣetì ó tó gẹ́. Ó ní after you have suffered a little while, kò ní kó o jẹyà gbé. Ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi jáde, ẹ mú mi bọ́ lọ́wọ́ ìyà. Porúkọ Jésù, ẹ mú mi bọ́ lọ́wọ́ àìní. Ò bá mọ tó ń fìyà jẹ, ò bá lanu rẹ kó gbàdúrà. Ó pàrọ̀ sàtáyàbá. Ó yá, gbàdúrà sẹ́. Kí ló ń pọ́n ọ lójú ní tàyà pàrọ̀ sàtẹ́? Porúkọ Jésù, mo ní kí ló ń pọ́n ọmọ rẹ lójú? What are the things that suffered your heart, that suffer your mind, that suffer your life? Ó yá, Ọlọ́run, gbà mí lọ́wọ́ ìyà mi lónìí. Má jẹ́ ń jìyà gbé látàyà bọ̀kàbà. Má jẹ́ ń jìyà pẹ́. Ó yá, mú ẹnu ẹ̀gàn yìí kúrò. Ìwọ ẹnu ẹ̀gàn nú ayé mi, ó yá, parẹ́. Ìwọ àṣetì yìí, ó yá, parẹ́. Ìwọ àmúbọ̀ yìí, parẹ́. Ìwọ àrọ́mọbí yìí, parẹ́. Ìwọ àrọ́kọ yìí, parẹ́. Let all these things disappear from you. Failure in any form. Matoli abawo sata. Disappointment. Ayabakayaba usayabo. Borúkọ Jésù. Parẹ́, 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 parẹ́. Ó yá, parẹ́. Borúkọ Jésù. Ó yá, parẹ́. Rapẹ̀lú zekẹtẹrẹ o. Àní gbàdúrà. Ó yá, parẹ́. Ní orúkọ Jésù. Ó yá, gbọ̀nyà lára mi. Orúkọ Jésù. Mú òṣì kúrò ní ọ̀rọ̀ mi. Ó yá, gbàdúrà. Take away failure. Take away disappointment. Gbọ̀nyànú lára mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé o. Our target is 500, even though we are not even up to the àtẹ̀tí débi kankan. So bó ṣe ń gbàdúrà yẹn náà, máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́ lọ. Hallelujah. Invite your friends. Hallelujah. And I say on this one, invite your friends. Don't be silent. Just do it. Hallelujah. Live there for God. Hallelujah. Ìta bá ti ń ṣiṣẹ́ wa, I focus more. Hallelujah. Hallelujah. Èmi á focus nínú àdúrà yẹn, máa ṣiṣẹ́ yẹn lọ. Hallelujah. Olúwa o, ò dá mi má bànújẹ́. Olúwa, ò dá mi má bànújẹ́ o. Bàbá, Èṣù ló ṣe kà. Olúwa, fà mí yọ ìyà ìyà. Bàbá, Olúwa, ò dá mi má bànújẹ́. Ó yá, wí bẹ́ẹ̀. Olúwa, ò dá mi má bànújẹ́. Bàbá o, Èṣù ló ṣe kà. Olúwa, fà mí yọ. Ó yá, lórúkọ Jésù. Tọmọtọmọ, mú mi jáde. Tọkọtọkọ sẹ́, mú wa jáde lọ́wọ́ ìyà àìní, lọ́wọ́ ìyà ìṣòro sẹ́, ẹ̀gàn lẹ́nu iṣẹ́, ríkàtà yábàbò kàpá yàrá, ogun àmúbọ́, ogun àṣetì. Ó yá, lórúkọ Jésù. Mo ní kó gbàdúrà sẹ́. Ai kàtàyàbò, lórúkọ Jésù. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Bàbá o, èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ ìyà. Ó yá yá, ó yá. Olúwa, ó dá mi má bànújẹ́. Ah, Olúwa, Ó dá mi má bàlújẹ́. Ó yá o, èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ ìyà. Ó yá, fà mí yọ kíyá kíyá, fà mí yọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Yá yá bàbá bàbá ṣíkàtàyà. Ó yá káì, lórúkọ Jésù. Ó di dandan kó jáde tọmọtọmọ. Fà mí yọ lórílẹ̀‐èdè yẹn sẹ́. Ó yá, ó yá, jáde sẹ́. Bàbá mímọ́, fà mí yọ. Ó yá, lọ́wọ́ àwọn tó níwèé ìgbélùú. Ó yá, rẹ́kàtàkà. Ó yá, lórúkọ Jésù, kó lè ṣohun rere lórúkọ Jésù. Bàbá mímọ́, fà mí yọ kíyá kíyá, fà mí yọ kíyá. Ó yá, ó fà mí yọ kíyá kíyá, fà mí yọ. Ó yá, jáde sẹ́, fà mí yọ kíyá kíyá, fà mí yọ kíyákíyá. Ìgbà míì á pẹ́ ọlọ́wọ́lọ́wọ́ ẹgbẹ́ Olúwa, ìwé ìgbélùú yóò bọ́ sí. Ẹni tó gbélú òyìnbó ló mọ̀ pé àìníwèé nǹkan tí ò dáa ni. Àfikọ́ lọ́n gbàbẹ̀ fún ẹni o. Bàbá ilé máa ń gbọ́ pé ìwọ lọ̀rọ̀ gbèlú tẹ̀ ń sọ yìí. Níyàn fi orílẹ̀-èdè ẹlẹ́ tí ò ní bí ó ṣe rìn. Ẹni tí ò ní ló mọ̀. Ẹni tí ò ní ló mọ̀ tó ń ṣẹlẹ̀ sóhun. Ìwọ tó gbé green card wọlé, òkú mọ̀ nǹkan kan. Orí ọ̀fẹ́ ló dájú fún ọ. Àbí wọ́n gbé stay lé ọ lọ́wọ́ bí kíbi tó bá lọ tó ń gbé stay lé ọ lọ́wọ́. Ẹ̀yin ò mọ yìí. Ẹ̀yin ò mọ ẹlòmíì tó kọ̀ lọ embassy tó kàn jọ visa lé lọ́wọ́ pé go, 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 go. Ó wá béèrè àwọn tó lọ rí òkè torí òkè di embassy mọ́ wọn lọ́wọ́. Tán na pálí sórí àpáta. Pé Olúwa wọnú rẹ lọ. Olúwa wọnú kínní lọ. Hallelujah. Ìwọ tó kọ̀ lọ lẹ́ẹ̀kan tán pé come back tomorrow tó ń bóyin. Ó wá béèrè lọ́wọ́ mi tó yìí gbé mi. Hallelujah. Tí gbogbo yẹn pariwo nínú mọ́tò pé mọ́tò bá lọ ibi tó bá wù kí mọ́tò lọ, èmi ò kíá o. Èmi ti sáyìn tèmi ní òní bẹ́ òní bólórí burúkú wọkọ̀ pọ̀. Ibi tó bá wù kí mọ́tò wà lọ. Gbà tó wò títí tó jẹ́ pé inú ẹ tí ń ti gbàdúrà tí nǹkan ò ṣe. Mo gbàdúrà ohun tó ń dààmú rẹ lónìí lórúkọ Jésù, ó dópin pátápátá. Máyà bàbá sàtáyàbò. Mo gbàdúrà torí ọwọ́ Ọlọ́run ní retí ń ṣàn. Gbogbo ohun tó ń dààmú ọkàn rẹ mítòlí kàpáyàbò màsúdèkè pérédè kàpáyà lórúkọ Jésù, ó yẹ kó dópin. Àyà bàbá kàtàyàbàgàbà lórúkọ Jésù, gbogbo tó ń dààmú ọkàn rẹ lónìí, mo pa ní àṣẹ màkàlì pàórí ṣáìdà lórúkọ Jésù, kó dópin. Ohun tó jẹ́ ìbànújẹ́ fún ọ, ó yá, lórúkọ Jésù, kó dópin. Lórúkọ Jésù, ó yá, ó yá, kó dópin lónìí. Mi bá ilé lọ mọ́. Olúwa mi, ẹni tó máa ṣèràpadà ayé rẹ, Ọlọ́run ni. Ẹni tó máa tú ọ sílẹ̀, Ọlọ́run ni. Ẹ porúkọ Jésù mífúradà kàpáwùrù zidaba àyà pàtídàbà pòràdé lámbrédòkò pàwùrù zida. Ẹni tó máa tú ọ sílẹ̀, tó máa yí ayé rẹ padà, Ọlọ́run náà ni. Tí Ọlọ́run ò bá yí, ta ló wá fẹ́ yí? Ta èmi gẹ́gẹ́ mi lè yí fúnra mi. Ọlọ́run, èmi gẹ́gẹ́ mi lè yí ayé mi padà fúnra mi sẹ́. Ìwọ ló lè yí ayé mi padà. You are the one that can turn my life around. Ó yá, tó o bá yí ayé, ta ni ó wá fẹ́ ṣe tó o bá ṣe? Ìdí tí mo fi wá rèé. Olúwa, yí ìgbà mi padà. Má jẹ́ ń pẹ́nu ìyà, má jẹ́ ń bá ilé yìí lọ. Ó ní after I've suffered a little while ló sọ fún mi. Ò ní kí n máa fọdún kan lé lọ. Ò ní kí n máa fọdún 2 lé lọ. Ìyá kàpà ìyá ọdún kan gan gbẹ̀ǹkẹ́gbẹ̀ǹkẹ́ ni ropelu zi kàtàyàbò. Porúkọ Jésù, má jẹ́ ń pẹ́nu ìyà. Father, bring me out. Mo fẹ́ jáde nínú ilé tí mo wà yìí. Porúkọ Jésù, mo fẹ́ jáde nínú ilé tí mo wà yìí. Àìrọ́mọ bí mi, àìrọ́kọ ẹ̀mí má, mo fẹ́ jáde nínú ilé tí mo wà yìí. Ò bá porúkọ Jésù. Olúwa, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí èmi fẹ́ jáde nínú ilé tí mi wà yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹnu ẹ̀gàn yìí dópin. Màkàbà wùsàtà. Gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn. Ó yá, ó yá, ó yá, ó yá.
Gbogbo ipá pípa rí kàkà pàlú zakata ètò sọtọ tó mú ọ yàtọ̀. Ẹ̀táyé ń wò pé báwo ń tiẹ̀ ṣe wá rí báyìí. Màyà gàtàkù takata ó yà pé tí ò tiẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀. Àǹdàlàbọ̀ tàyà ipá òkùnkùn ní ògbà. Ó yá, Olúwa bẹ̀nà sí lónìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Èmi fẹ́ jáde, èmi fẹ́ bọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má jẹ́ ń gbàgbé. Mo ṣe ń wo kíní àdúrà yìí, Olúwa ní kíkọ ó sọ sínú ọkàn mi pé gbogbo owó tí n bá kí n máa gbàdúrà fún yín, ẹ̀yàn tí n máa ń ṣe àpẹẹrẹ. So tí n bá gbàdúrà, tí n bá gbàgbé, ẹ kàn rán mi létí. Nǹkan tó sọ nínú ọkàn mi ni pé kí n súre fún ọwọ́ àwọn èèyàn. Ó ní tí bá ti súre fún ọwọ́ àwọn èèyàn, ó ní kàn gbélé orí wọn, ó ní ẹrù wọn yóò máa fúyẹ́. Ah, hallelujah. This is not a like a nǹkan. I'm trying not to like pump people up, like pump you up for, oh, I don't want to do that. So I'm trying to check it, like pump you up, like I know what I can say, yeah, but I don't really, I want something to, nǹkan tó kọ̀ sọ pé make it easy for them. Gbàdúrà sí ọwọ́ wọn, bí wọ́n bá ti gbé ọwọ́ yẹn lórí wọn, ẹrù ayé wọn yóò mọ̀ fúyẹ́, ẹrù yẹn yóò mọ̀ fúyẹ́. Hallelujah. So every time tí n bá tiẹ̀ gbàgbé, ẹ rán mi létí. So I bless that hand. Ìwọ tó bá ti ń tó ń ṣiṣẹ́ Olúwa, kí n sọ ẹ kó súre fún ọwọ́ ẹ, kó wá gbé ọwọ́ ẹ lórí ẹ. Hallelujah. Ẹ ká máa wò ohun táyà fi mọ̀ bóyá Ọlọ́run ni o. And when you are doing it and there's a result for you, that's how you know that is God, not a thought of a man. Pé kò ń ṣe ọ̀rọ̀ èèyàn. So as I bless the hand for you and you put it upon your head and you begin to take note of it, ohun tó bá ń ṣẹlẹ̀, tó bá ń ṣẹlẹ̀, tó bá ń ṣẹlẹ̀, tó bá ń ṣẹlẹ̀, Ọlọ́run lélẹ́yìí, kò ń ṣe lè torí ọ̀rọ̀ Ọlọ́run will surely not fall to the ground. Ẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ni kò lè já, even though tó dà pé á lé ẹ mú ṣáá ni, yóò lé ọ mú, yóò lé ọ mú. Hallelujah. Ohun tó Olúwa bá sọ, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè tó bá ti decide. Ẹ porúkọ Jésù. Nínú agbo àwọn ẹ̀yà, Ọlọ́run fà mí jáde. Ibi tí Sátánì kọ orúkọ mi sí nínú ipò tó tún àwọn agbo àwọn èèyàn tó tì mí mọ́, the category of people tó locate ẹ mọ́, orúkọ Jésù sẹ́, Ọlọ́run, èmi ò fẹ́ nu eléyìí o. Mo fẹ́ jáde nínú category yìí. I want to come out of these people. Mo fẹ́ jáde, èmi fẹ́ jáde nínú eléyìí. Èmi fẹ́ bọ́ nínú àìní, mo fẹ́ bọ́ nínú àìrọ́mọ, mo fẹ́ bọ́ nínú àìlọ́kọ, mo fẹ́ bọ́. Ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ mú mi bọ́. Làtìrà bàbá kàpáwù zìdá. Porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ mú ayé ẹ mú mi bọ́. Èmi fẹ́ bọ́nu eléyìí. Èmi fẹ́ bọ́, mo fẹ́ bọ́nu ipò tí mo wà yìí. Ipò eléyìí ò tẹ́ mi lọ́rùn o. Ó yá, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Jábèsì sọ tiẹ̀ fọlọ́run, Ọlọ́run gbọ́. Borúkọ Jésù, èmi ò fẹ́ léyìí. Borúkọ Jésù, mi ì fẹ́ léyìí mọ́ nínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Borúkọ gbogbo májẹ̀mú tó kọ̀yà mọ́ mi, gbogbo ohun tó mú ìyà mọ́ ayé mi, gbogbo agbára tó mú ìyà mọ́ ìrìn àjò mi, borúkọ Jésù, kó dópin. Gbogbo agbára tó mú ìyà mọ́ ayé àwọn ọmọ rẹ, ó nígbà tí Ọlọ́run dá, ó dá ọ dáadáa. Gbogbo agbára tó mú ìyà mọ́, gbogbo agbára tó mú àṣetì mọ́ fún ọ, ó yá kàtáyà, ó yá pín mi níyà lónìí. Ó yá jáde, ó yá jáde. Gbogbo agbára tó ní kó mọ ṣe kó mọ rí ṣe, agbára tó mú ìyà mọ́, gbogbo agbára tó mú ìyà mọ́ ìrìn àjò rẹ, ó yá gbàdúrà. Ó yẹ ń ta kọ̀yà mọ́ yóò jẹ́. Olódùmarè, èmi mú eléyìí kúrò. Ràkí dàgàbà àìrọ́mọ bí mi ní orúkọ Jésù. Gbogbo agbára tó mú àìrọ́mọ bí rákàtà wọnú ayé rẹ, wọlé ọkọ, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ parẹ́, ó yẹ parẹ́. Ẹ̀yà ẹ̀mí àti ìyà, orúkọ Jésù, ẹ̀yà ẹ̀mí àtòṣì, ó yẹ ẹ̀yà ẹ̀mí àtàmúbọ̀, ó yẹ let God separate. Wàyà bàtẹ́lẹ̀ ara mi gbọ́ dáadáa mi tó ti ń gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo wish kí n mọ, kí n tiẹ̀ rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbàdúrà, kí n mọ bẹ́ẹ̀ ṣe máa ń gbà. I wish kí n lè máa rí yín. Mo lérò ohun tí màá kọ́ encourage pé gbogbo àtúbà ó lè máa ṣe nǹkan míì, mi ò sẹ́ kó má ṣe nǹkan kan. That's the convenient of it, of coming to prayer line on the internet or something like that. But jẹ́ kí ọkàn rẹ wà ń bẹ̀. Jẹ́ kí òye kó máa fẹ́ gbẹ́ wéré kan eré Yorùbá, kó máa fọ ojú kan wò kankan ẹ kí ló wí o tí mélèé tó ń ṣe nù. Hallelujah. What I'm saying is that anytime that you are doing, even though it's make it convenient for you to do this, let your heart be tuned to God. Concentrate with everything that you are doing. Ohunkóhun tó bá ń ṣe, jẹ́ kí ọkàn rẹ kó wà ń bẹ̀ nínú àdúrà. Ó lè máa ro àmàlà rẹ o, kó máa ro àmàlà fún dádì. Hallelujah. Ṣùgbọ́n bó o ṣe ń ṣe yẹn, máa mú wẹ́rẹ́wẹ́rẹ́ bẹ́ẹ̀, kó máa gbà kó kọ́kàn ẹ ṣí payá, kọ́kàn ẹ ṣí, kọ́kàn ẹ fó, kọ́kàn ẹ kó máa wò, kó máa rẹ́rìn, kéèyàn máa rẹ́rìn inú eré, kó sì máa sọ pé ó ń gbàdúrà. No, let your heart focus, concentrate, let your heart look unto Jesus. Kí ọkàn rẹ kó ṣí sí Ọlọ́run. Ó lè má ṣe nǹkan mi. I will not say that you cannot do anything. You can do it. You are not at church, you are at home, you are at place of work, but jẹ́ kí ọkàn rẹ kó wà bẹ́ẹ̀. Jẹ́ kí yarí sí kó tún mọ̀ pé ẹ kí lẹ wí. Ọlọ́run ó gbọ́. Orúkọ Jésù máfúradà kàpáyàbá. Ẹ orúkọ Jésù, ibi tá a fèpé mi sí tó lòdì sí ògo, wáyà fà mí jáde. Wọ́n torí abakó pa ibi tá a fìpín ayé mi sí lórúkọ Jésù, èyí tó lòdì sí ògo. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́, ibi tí a fìpín ayé mi sí èyí tó lòdì sí àṣeyọrí, ibi tí a fìpín ìrìn àjò mi sí, ayàbá, lórúkọ Jésù, wọ́tẹ́kẹ̀pẹ́ òrìṣìtàyà, ọ̀yà, bring me out. Rẹ́pẹ̀lú zekẹtẹ wẹ́lábà ó taka ibi tá a fi ọ́ sí èyí tó yàtọ̀ sí ibi tá a fi iṣẹ́ ẹ sí, ayàbá tún de gaba. Ó bá gbàdúrà dáadáa. Ibi tá a bá fi ọ́ sí lẹ́nìí, ibi tá a fi ìpín ayé rẹ sí, ibi tá a fi àṣeyọrí rẹ sí, ayàbá tó èyí tó yàtọ̀ sí ògo, whatever in anywhere that enemy have put you, where enemy have put you, repertoria, that is far for blessing, that is far for glory, that is far for fulfillment, let God bring you out. Ẹ̀mí mímọ́, ẹ mú mi jáde. Ayé bàbá bó tó lè pèrò dá. Ó yẹ ẹ mú mi jáde. Ẹ porúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ibi tá a fi mí sísẹ́, ó yẹ mú mi, èyí tó yàtọ̀ sí àṣeyọrí. Ayàbá tí kẹtẹ. Ibi tá a fi ayé mi sí èyí tó yàtọ̀ sí ìbùkún, ó yẹ gbàdúrà. Ẹ mo fẹ́ jáde. Olúwa, mo sọ fún èmi fẹ́ jáde. Olúwa, mo wí tèmi, mo fẹ́ jáde. Olúwa, mo wí tèmi, mo fẹ́ jáde. Olúwa, mo wí tèmi, mo fẹ́ jáde lórúkọ Jésù. Olúwa, mo wí tèmi, mo fẹ́ jáde. Ó ní ẹni tí ń béèrè nígbà. Olúwa, mo béèrè, mo fẹ́ jáde, mo fẹ́ jáde. Olúwa, mo béèrè, mo fẹ́ jáde. Ó bá wí fún pé o ti sọ. Olúwa, mo sọ o, mo fẹ́ jáde. Olúwa, mo wí tèmi. Lord, I've asked in the name of Jesus. Lórúkọ Jésù, èmi fẹ́ jáde, mo fẹ́ jáde. I want to come out. I want to come out of prison. I want to come out of failure. I want to come out of stagnancy. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ dàgùtà, óyá, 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 ṣèdìdí ayé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹnìkan gbàdúrà. Ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ tó sé mi ayé mi mọ́lé, ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ èyí tó ṣe ayé mi mọ́lé, ẹ̀jẹ̀ Jésù, ó yá, fà mí jáde. Every blood that seal your life. Ọ̀pọ̀lọpọ̀ o mọ májẹ̀mú ẹ̀jẹ̀. Mo ti gbélé ẹni tó ń tẹ́pọ̀ tó bá ń du báyìí, yóò mọ̀ du ẹran ni. Hallelujah. A ṣàmà a lọ sí ìdí ọ̀pẹ. Ìdí ọ̀pẹ ló gbé, ìdí ọ̀pẹ ni àpìn yẹ iwájú ẹ̀, ọ̀pẹ wà ń bẹ̀, ó ra ṣe kinní kan, gbé kòkò kan bẹ̀, yóò mọ̀ du bẹ̀ ni, yóò mọ̀ du ewúrẹ́, yóò mọ̀ du. Hallelujah. Ó ṣà ń ta nǹkan lẹ̀, kò ṣiṣẹ́ fún ní. Ó invoke something by doing all that. Because why? Because the life is in the blood. That's why Jesus gave his blood for you, because there's a life in it, so you may have the life of him. Kó o lè, òun ló fi tẹ̀jẹ̀ tiẹ̀ sílẹ̀ Kí ìwọ, because they say the life and ìwọ tó máa ń jẹ̀jẹ̀, máa ń jẹ̀jẹ̀ tó ń fẹ́ jẹjẹ kùndí. Hallelujah. Ẹgbẹ́ mo lẹ́ẹ̀kẹ́ jẹ gidi gan tó bá bọ̀ tó ń di bí ẹ̀dọ̀, ìjẹkújẹ ló ń jẹ́ o. Iye ògbódò Ọlọ́run ní kí ẹ máa jẹ. Lóòótọ́, we are free. You are free to eat whatever thing, not what you put in your mouth that make it unclean, but certain things that God is saying sometimes for your health. I can say in New Testament now is for your health, because it will not sound right eating blood of animal. Tó bá wò dáadáa, and scientifically it cannot be right. O lè jẹ nǹkan bá pé ìwọ ló kàn oúnjẹ ilé bá mọ̀ jẹ lọ. Hallelujah. But the life is in the blood. The life is in the blood. So you know, ó porúkọ ẹ̀jẹ̀ tó sé mi mọ́lé. So people are sacrificing daily. That's why you don't rest. You don't. Kò yẹ pé wọ́n ní èmi mọ̀ ni mo rí ọkùnrin ni yóò mọ̀ du bẹ́ẹ̀ ni, yóò mọ̀ du, yóò du, yóò du. Morúkọ Jésù, ẹ̀jẹ̀ tó sí ayé mi mọ́lé, ẹ̀jẹ̀ Jésù fà mí jáde. Every blood that block my way, ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ èyí tó sí ayé mi mọ́lé, ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ èyí tó sé ògo ayé mi mọ́lé, ẹ porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa ń bà torí àbá, ó yá fà mí jáde. Mo porúkọ ẹ̀jẹ̀ tó sí ìwé ìgbélu ẹ mọ́lé tó òjò orí mú, ẹ̀jẹ̀ tó sí exam yẹn tó ní kó mọ ẹ̀jẹ̀ odó mùkọ́bì kàtàyàbá, ẹ̀jẹ̀ tó sí ọmọlé tó ní kó rọ́kọ̀ ayàbá tó yàbá, ó yá, ó yá, ó yá, ẹ̀jẹ̀ Jésù, ó yá tú mi sílẹ̀. Porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ayé mi, ó yá fà mí jáde. Porúkọ Jésù sẹ́ màtólì pẹ́rùsì kẹtẹ̀yà màlẹ́mpẹ̀dọ́kàpà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó ṣe ẹni, I think I take orúkọ ẹni mo mọ dáadáa, ó ti pẹ́ tí mo ti rí. God bless you. Ọlá, ọlá. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó wá tú mi sílẹ̀. Ó yá, ó yá, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ẹ̀jẹ̀ Jésù, ó wá tú mi sílẹ̀. Ó yá, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó yá, ó wá tú mi sílẹ̀ o. Ó yá o, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó yá, gbogbo ẹ̀jẹ̀ tó di ọwọ́ rẹ mọ́lẹ̀, èèyàn kan gbà, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó wá tú mi sílẹ̀. Bàbá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó yá, ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó wá tú mi sílẹ̀. Ó yá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó yá, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó wá tú mi sílẹ̀ lọ́wọ́ àṣetì. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó yá, kó ó yá, tọmọtọmọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ lọ́wọ́ ipò ẹrú láyé, ó wá tú mi sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú, ó yá, lórúkọ Jésù. Ai! Ó wá tú mi sílẹ̀, ó yá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì láyé. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó wá tú mi sílẹ̀.
Ní Kálífárì láyé. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálífárì láyé kó wá tú mi sílẹ̀. Kó wá tú mi sílẹ̀. Ó yá, wá tú. Ó yá, lórúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù. Ah! Ó yá, kó tú ayé ẹ sílẹ̀ kó. Ó yá, ò fẹ́ bọ́ lọ́wọ́ ogun sẹ́. Ó yá, lórúkọ Jésù, ogun tí ń dààmú ayé rẹ. Ó yá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ agbára. Ó yá, ó yá, ó yá, ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìwòsàn. Sọ bẹ́ẹ̀, kó wá tú mi sílẹ̀. Ó yá, kó tú ayé rẹ sílẹ̀. Kó wá tú. Ó yá, gbogbo májẹ̀mú ègún àtèpè kó bọ́ sílẹ̀. Kó wá tú. Gbogbo agbára tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run lórí ayé rẹ, kó wá tú. Gbogbo ohun tó lòdì sí ìṣeré kó dákẹ́jẹ́. Kó wá. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé ọmọ rẹ, ó yá, ó yá. Ah! Lórúkọ Jésù. Àyà kàtàkàtàkàtàkàtà àyà bàbò ó wá tú rẹ́pẹ̀tọ́ta. Ó yá, ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù, wá tú. Ó tú ayé rẹ sílẹ̀. Ó yá, lórúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó yá, ẹ̀jẹ̀ Jésù kó ṣẹ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ sílẹ̀. Ayé ọ̀gàbà ayé rẹ táyàbà lórúkọ Jésù. Ayé rẹ pàdíyàpá mẹ́tàdàbàbà lórúkọ Jésù. Wáyé, lórúkọ Jésù. Ìdílébò sútẹlẹbẹkẹbẹ arẹbẹkẹbẹ kótó kaba. Oya, kórúkọ Jésù rẹbẹtẹ kaba ayé kaba. Oya, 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 lórúkọ Jésù. Ayi sata. Oya, kó tú ayé rẹ sílẹ̀. Wá tú mi sílẹ̀. Oya, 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 lórúkọ Jésù. Wá tú mi sílẹ̀. Kó tú ayé mi sílẹ̀. Wá tú. Oya, kó tú ọmọ rẹ sílẹ̀. Ah, ó wá tú. Oya, oya, kó tú ayé rẹ sílẹ̀. Oya, lórúkọ Jésù. Kó tú iṣẹ́ rẹ sílẹ̀. Oya, oya, màlíà bàbà kàríà bàbá kò àbẹ̀yẹkàbà lórúkọ Jésù. Oya, kó tú ayé mi sílẹ̀. Wá tú mi sílẹ̀. Mo ní kó túṣẹ́ rẹ sílẹ̀. Kó wá tú mi sílẹ̀. Ẹnìkan mo, arábìnrin kan, mo wo scarf tó dé mórí yẹn. Ẹnìkan ó dé scarf mórí ni, kò mo wo bí green lórí ẹ. Mi ló dé fìlà o, scarf ló dé mórí, òwe mórí rẹ ni. Mo wá gbàdúrà, gbogbo orí tá a ti pààrọ̀, gbogbo orí tá a ti pààrọ̀, gbogbo orí tá a ti tán ti gbé gbẹ́ntúlé lọ́wọ́, gbogbo orí kòròfo. Ọ̀pọ̀lọpọ̀ rò pé wọ́n ti gba orí, wọ́n ti gba lẹ́yìn tó dá lọ. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò dá padà. Ohunkóhun tá a bá gbà lọ́nu ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ohunkóhun màtálíàbà usakaliàbà mèrosèké tẹlẹbọ, ohun tá a bá gbà lọ Alábí rìkálíà usakaliàbò, lórúkọ Jésù, Olúwa dá padà. Màṣílàbà wò táyà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, Olúwa dá padà. Lórúkọ Jésù, Olúwa dá padà. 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 Ẹ má dá padà lọ́wọ́ báyìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rikakaliabo kapau siraba. Mewuro teke fredo kapilia. Ó yá, dá padà sẹ́. Gbọ́ lórúkọ Jésù Kristi. Let God return back to you everything stolen away from you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. We are not hitting the target yet. Hallelujah. We are not hitting the target yet. Hallelujah. We have a target by God's grace. Hallelujah. We have a target. Look at it. Look at your page. Invite your friends. Invite your friends. Hallelujah. Invite your friends. Invite your do that. Do that. Do that. Do that. Make sure you are doing it. Make sure you are doing it. I know your page is for social media. For social, don't worry. To socialize, oh, don't worry. Just you can invite. Hallelujah. Orúkọ Jésù sẹ́, Olúwa, ẹ fún mi ní ẹnu ọ̀rọ̀ kọ́dún yìí tó parí. Nínú oṣù yìí, kóṣù yìí tó làjá, ẹ jẹ́ kí n lé ẹnu ọ̀rọ̀. Ẹ pé ìtì ọdún ló gbà ó, thank God. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, and we have few, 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 few to go, few to go. You can do that. You can do better. You can do better. Don't on Showers of Blessing. Okay. Our target are put out just a little few people, few things to go, few more to go. Hallelujah. Ẹ porúkọ Jésù. Olúwa, yà mí lẹ́nu kí ọdún yìí tó parí. Ẹ pé ọdún ni tiẹ̀ gbà. Ẹni tó fẹ́ lóyún nísìn, ọdún ló gbà o. Kò lè lóyún lé nísìn kó bímọ lọ́la. Tó bá dán wò, gbogbo ayé ó sá o. Kó bímọ, agbára Ọlọ́run lè ṣe, ṣùgbọ́n God is not a magician according to the time of life. So ó sì gba oṣù 9 kó lóyún ní oṣù yìí, kó sì bí, ọdún tiẹ̀ gbà. Ọdún yìí tó parí, ẹ̀mí máa dá mi lóhùn. Wọ́n tẹ́ pé oṣù tó fẹ́, ó yá, ẹ̀mí máa dá mi lóhùn. Let God answer you. Make all good things that I believe you possible for me this year. Make all good things that I trust in you possible for me. Ẹ gbà fún mi, ẹ fún mi ṣe. Ẹni tó mọ̀ ṣe, ẹni tó ṣe ló mọ̀ ṣe o. Ẹni tó ẹ àyà bàbá kàpáyà, ẹ̀yin ogun, ẹ fún èmi náà ṣe. Make it possible for me. Ẹ fún mi ṣe lórí ọmọ mi, kọ́ ọmọ mi ṣe rí. Ẹ fún mi ṣe. Àwọn tó ní, Ọlọ́run fún wọn ṣe ni. Àwọn tó níwèé gbèlú, Olúwa kò yẹ kó rí méjìlá ní, Ọlọ́run kan gbà fún wọn, ó fún wọn ṣe. Ẹ porúkọ Jésù, ó yẹ ẹ fún mi ṣe. Make it possible for me in this year. Ó yẹ ẹ fún mi ṣe látò, ẹ fún èmi náà ṣe. Àyà bàbá bó tàyà wa, Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Porúkọ Jésù, màtólì abábó kaba, ó yẹ fún mi ṣe. Make it possible for me. Let God make it possible for you. Gbàdúrà sẹ́, ó yá, Olúwa fún mi ṣe, fún èmi náà ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, ó yẹ fún mi ṣe ní ọdún yìí. Ó yẹ fún mi ṣe ní ọdún yìí. Ó yá, gbàdúrà sẹ́, rapẹ́lú tẹ́kẹ́tẹ́kẹ́ bó. Orúkọ Jésù dáadáa. Olúwa, Olúwa fún mi ṣe láti níwèé ìgbélú. Ó yẹ fún mi ṣe. Orúkọ Jésù, kọ́lọ́run kó fún ẹ ṣe. Lift your voice and pray. Lè fa wúṣàkà paluda manon predokọpẹ. Orúkọ Jésù dẹ la dédé ká. Open your mouth and pray. The Lord should make it possible for you. The Lord should make it possible for you. Father, I pray, make it possible for me. Orúkọ Jésù, Olúwa fún mi ṣe. Olúwa fún mi ṣe. Make it possible, oh God. That very thing that you are praying for, somebody pray. Somebody pray. Pray to God. Olúwa fún mi ṣe. Látàyà bàbàbà. Lápẹ̀lú sẹ́kẹ̀tẹ̀. Pẹ̀rù sọ́tàyàbà. Àní gbàdúrà. Olúwa fún mi ṣe ní ọdún yìí. Ẹ fún èmi náà ṣe. Àwọn kan ti ṣe rí. Àwọn kan ti ṣe rí o. Àwọn kan ti ń gbà. Orúkọ Jésù, kó fún ọ ṣe náà. Ogun ọ̀run, fún mi ṣe. Father, make it possible for me. Gbàdúrà sẹ́, ó yẹ fún mi ṣe. Kémi náà ṣe rere. Ẹ fún mi ṣe kí n lu àlùyọ. Ẹ fún mi ṣe ní orúkọ Jésù kí n tẹ̀síwájú. Somebody open your heart and pray. The Lord should make it possible for you. Father, make it possible for me. Somebody open your heart to God. Father, in the name that is above every other name. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀mí máa ẹ fún mi ṣe ní ọdún yìí. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Gbogbo yẹn gbàdúrà repaluta kataya. Gbogbo agbá tó ní mi ní rí ṣe. Let every power that don't want to make it possible. Gbogbo agbá tó ní mi ní ṣe ní orúkọ Jésù. Ìpá tó ní mi ní ṣe. Ohunkóhun tó ní mi ní rí ṣe. Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Ohun kò pẹ̀lú tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀.
Maropelukata, matotolekaba, matotoliabo, mayokotoliabo, repelu sekeda, matoliaba, lórúkọ Jésù, malopelua, masototolikede, maropelukaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ò yóò ayọ̀ sólúwa wa o, torí àánú rẹ̀ dúró lálá. Àwòyá, ẹ ò ìró ayọ̀ sọlọ́run mi, torí àánú rẹ̀ dúró lálá. Ẹ ò ìró ayọ̀ sọlọ́run wa o, torí àánú rẹ̀ dúró lálá. Óyá, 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 ẹ wo ìró ayọ̀ bàbá Ọlọ́run mi, torí àánú rẹ̀ dúró lálá. Ẹ wo ìró ayọ̀ bàbá Olúwa wa, torí àánú rẹ̀ dúró lálá. Lórí ọmọ, ẹ wo ìró ayọ̀ bàbá Ọlọ́run mi, torí àánú rẹ̀ dúró lálá. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ nínú ayé mi. Wọ́n ti ń dúró dè é. Olúwa, èmi náà retí. I'm open, I'm believing. Father, I'm trusting you. I put all my hope in you, sir. Hi. Ìró ayọ̀, shout for joy lórúkọ Jésù. Ó yá, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi pé mo lọ́kọ. Ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, ó yá, gbogbo ẹbí yóò gbọ́ nínú wa. Ó di dandan ní ìró ayọ̀ lórúkọ Jésù. Bàbá, gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ó yá o, ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, ó yá, gbogbo ẹbí yóò gbọ́ nínú ayé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá o, gbogbo ayé yóò gbọ́ nínú ilé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Bàbá, gbogbo ayé yóò gbọ́ nínú wa. Ó yá, ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, gbogbo ayé yóò gbọ́ nínú wa. Ó yá, kó di dandan sẹ́. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ nínú ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, ní gbogbo ọ̀nà, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, gbogbo ayé yóò gbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tó sọ pé kò lè ṣẹlẹ̀ mọ́. That thing they say that is not going to be possible anymore. Gbogbo táyé sọ pé ó ti parí fún mi. Ó yá, ó yá. Gbogbo ayé sọ pé ó ti tán. Ọlọ́run ṣèyanu ńlá nínú ayé àwọn èèyàn yìí. Ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ó yá, ìró ayọ̀ lórúkọ Jésù. Ó di dandan, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù. Ó yá, gbogbo ẹbí yóò gbọ́ nínú ayé mi. Ó yá, ìró ayọ̀ ai lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Ẹnìkan kí ni ohun tó bọ́lẹ̀ lọ́wọ́ rẹ kò ní padà mọ́. Ẹnìkan mò ń gbàdúrà, ohun tó bọ́lẹ̀ lọ́wọ́ rẹ kò ní padà sọ́wọ́ rẹ mọ́. Ohun tí Ọlọ́run gbà sọnù ní ọwọ́ rẹ yẹn, lórúkọ Jésù, kò ní padà mọ́. Tá a bá rí ẹnikẹ́ni tó lóun fẹ́ mú fún ọ padà, lórúkọ Jésù, kò di tiẹ̀.
Àṣetì tó bọ́lẹ̀ lọ́wọ́ rẹ, tá a bá rí ẹnikẹ́ni láyé tó ní pé gbà kóun fẹ́ fún ọ padà, lórúkọ Jésù, mo ní kó di tiẹ̀. Dáyà bàbá sakali abo kafaya muora o sakafle usali meruseke vle ushakari akafle usalia. Mo pàṣẹ ní orúkọ Jésù, mo ní ohun tó bọ́ lọ́wọ́ rẹ yẹn, àṣetì àtàmúbọ́ ní èyí tó bọ́lẹ̀ lọ́wọ́ ẹ, lítà i àkáyé osàtúrì ẹflẹ uza, ẹnikẹ́ni tá a bínú obìnrin, ẹnikẹ́ni èyí ń rìn lórí ilẹ̀, èyí ń gba fẹ́fẹ́, ẹnikẹ́ni ẹ̀dá alààyè Ọlọ́run kan ó yà kásàkílà àfààyè tó ní pé òun fẹ́ kó o gbà padà, ní orúkọ Jésù, lónìí kó di tiẹ̀. Ai màkà fàdúrà bò, lórúkọ Jésù, mo ní kó di tiẹ̀. I pray anyone mọ́tò efele usita, that thing that fell from your hand, failure that have departed from you, anyone that say no, take it back, that shall that take it, that shall be their own in the name of Jesus. Oh, Masute ketekebo, repeluzekete. I pray anyone, Masikete, what God have took away from you, anyone that want to return it back to you, in the name of Jesus, it shall be permanent for them. In the name of Jesus, you are free from it. You are delivered from it. In the name of Jesus, your struggle and your shame is over. Your struggle and your shame is over. Mo pàṣẹ, ìtìjú rẹ àti ìdààmú rẹ ó dópin. Ìtìjú rẹ, ìdààmú rẹ ó dópin. Ìtìjú rẹ, ìdààmú rẹ ó dópin. Ó ṣàṣetì mọ́. Failure has run away from you. Disappointment has run away from you. In Jesus' name, we pray. Psalm 34, verse 19. Psalm 34, verse 19. Psalm 34, verse 19.
Ọ̀pọ̀lọpọ̀ ni ìpọ́njú olódodo, ṣùgbọ́n Olúwa gbà á nínú wọn gbogbo.
Olúwa gbà wọ́n nínú wọn gbogbo. Okay, Psalm 35, verse 1 to 2.
Olúwa gbógun ti àwọn tí ó gbógun tì mí.
Àyàbá.
Fi ìjà fún àwọn tí ń bá mi jà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí asà òun àpáta mú kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni. Olúwa kó gbógun ti àwọn tó ń gbógun tì ọ́. Kólúwa kó gbógun ti àwọn tí ń gbógun tì ọ́. Kó gbógun àwọn tí ń gbógun tì ọ́. Anyone. Let God plead your cause. Let God fight against those that fight against you. Let God of heaven fight against those that fight against you. Kí Ọlọ́run kó gbógun ti àwọn tí ń gbógun ti ayé rẹ̀. Kó fìjà fún àwọn tí ń bá ọ jà. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Let God fight against those that is fight against you. Those that are fighting against you, let God of heaven fight against them. Kí Ọlọ́run ọ̀run kó gbógun ti àwọn tí ń gbógun tì ọ́. Kó fìjà fún àwọn tí ń bá ọ jà. I pray, let God of heaven fight against those that are fighting against you. Àwọn tí ń gbógun ti ayé rẹ, kí Ọlọ́run ọ̀run kó gbógun tì wọ́n. Àwọn tí ń bá ọ jà, kọ́lọ́run kó bá wọn jà. Ìkàtàyà bàbá kàfàyà lòndé kàpọ́ọ̀rì síta. Let God fight against those that is fighting against you. Let God of heaven fight against those that are fighting against you. Those are fighting against you. Let God of heaven fight against them. Kí Ọlọ́run bá àwọn tó ń bá ọ jà. Kí Ọlọ́run gbógun ti àwọn tí ń gbógun tì ọ́. Torí pé o ti fi Ọlọ́run ṣe bí ìsádi agbára. Ẹnikẹ́ni tá a bínú obìnrin, èyí tí ń rìn lórí ilẹ̀, èyí tí ń gbafẹ́fẹ́ tí sì ń mu omi. Máyà bàbá sàtàlíà. Ẹni tí ń gbafẹ́fẹ́ sọ́run, èyí tí sì ń mu omi. Mọ́ pẹ̀rú sí kẹtẹ̀lẹ́ àbò rapẹ́lú sí kẹtẹ̀. Tí èèyàn lè má jẹun, ṣùgbọ́n omi tó lè bá mú omi fọ́jọ́ pípẹ́, nǹkan mi dénú. Wú kàkàlíà wú sàkàlíà bò rí pẹ̀lú zẹ̀ tí ò gbẹnu mú, wọ́n fara gbà sí lára lè ṣe òní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Màwúrú pẹ̀lú sèkẹtẹ̀. Ẹnikẹ́ni tí ń mu omi, èyí tí ń gba fẹ́fẹ́ létí lórìn ní ilẹ̀, èyí tá a bínú obìnrin límpredoko palu zite màúrà káfà úta, èyí tó gbógun ti ayé rẹ̀, ní orúkọ Jésù, let God fight for you. Kọ́lọ́run kó bá wọn jà látòní lọ. Ọwọ́ àánú Ọlọ́run kó kú ònú ọ̀tá rẹ̀. Let the hand of mercy of God remove from your enemy. Tí ọwọ́ àánú Ọlọ́run bá ń wà lórí ọ̀tá, Ọlọ́run ẹ filẹ̀, ìyà sì ń lọ, ìyà ń lọ, ìyà ń lọ.
Ọwọ́ àánú Ọlọ́run, ọ̀tá tó lóun ò gbọ́, tó lóun ò gbà, mo pàṣẹ, ọwọ́ àánú Ọlọ́run kó kú lórí rẹ̀. Mo béèrè fún ìdájọ́ Ọlọ́run lórí ọ̀tá rẹ lónìí. Lord, I ask for the judgment of God over all your enemies, over those that gather against your life, over those that gather against your work, over those that gather against your fulfillment, over those that gather against your breakthrough. In the name of Jesus, ọwọ́ àánú Ọlọ́run kó kú lára wọn. Ní tẹlẹbó kàpáyà, ní orúkọ Jésù, Màtóríà, kó ní ìṣẹ́gun. I pray, receive the mercy of God. Àánú kó dájú fún ọ. Àánú kó dájú fún ayé rẹ. Àánú kó dájú lórí iṣẹ́ rẹ. Nú àdúrà kó rí tiẹ̀ ṣe. I bless the fruit. Let the fruit be blessed. I bless the water. Let the water be blessed. I bless the oil. Let the oil be blessed. I bless the handkerchief. Let the handkerchief be blessed. Anything that you use all this for, let it work for your miracle. Mentally ababa. Olúwa sọ fún Mósè pé ó ní kí ló ń bẹ lọ́wọ́ rẹ̀? Ó ní ọ̀pá ni. Ó ní kó nà jáde. Ní orúkọ Jésù, òkun pupa sì pínyà. Lẹ́m̀pọ̀rọ̀kọ̀páyà. Bó bá ṣe lo ohun òróró yìí, tó lo omi yìí, tó jèso yìí, èdè à, tó lo handkerchief yìí, òkun pupa ayé rẹ̀ kó pínyà. As you exercise faith, using this oil, using this water, eating the fruit, using this handkerchief, the work of your hand, let the Red Sea of your life depart today. No more struggle, no more failure, no more disappointment in your life. I pray for your miracle. Let your miracle come quickly. I pray for your open heaven. Kí ọ̀run rẹ kó ṣí sílẹ̀. Ọ̀run rẹ fún àṣeyọrí. Ọ̀run rẹ fún ìgbéga. Ní orúkọ Jésù, mo ní kí ọ̀run kó ṣí sílẹ̀ fún wa. Let there be a miracle for you. Let there be a turn around in your life. I call for a turn around right now in your life. Mo béèrè fún ìyípadà fún rere fún ọ. Mo béèrè fún ìyípadà. I pray for a turnaround in your home. I pray for a turnaround in your marriage. I pray for a turnaround in your family. I pray for a turnaround in every area you are trusting God. I demand a turnaround for you in the name of Jesus. Let there be a turnaround. Let there be a turnaround in your life, in your home, in your family. In Jesus' name, we pray. I hope you are still hearing me, people. I believe you are still hearing me. I want to know whether you are still hearing me. Hallelujah. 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 Praise the Lord. If you're still hearing me, let me see. Hallelujah. Praise the Lord. I want to make sure you are still hearing me. More showers of blessing. I know you are hearing me. I know that. But I want to make sure on Facebook and YouTube. Let me see. Okay, yes. I know on Showers of Blessing, you are still hearing me. Let me see. On Facebook, I just want to make sure because my feedback is acting up. Hallelujah. Lórúkọ Jésù, ìyanu kó dí ayé yín. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Let there be a miracle. Let there be a miracle in every areas of your life. I pray, receive your miracle. Ìyanu yín kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. I ask for a miracle in any area you are trusting God. I ask for a miracle for you. Kí ìyanu kó bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. I ask for your miracle to come quickly. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. I want you to lift your voice and talk to God and ask God for what you need. Ní kò bè lọ́wọ́ Ọlọ́run, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ ní àdúrà sí ọ? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní àdúrà sí i pé, "Ah, Ọlọ́run, àdúrà tí mo fẹ́ kó ṣẹlẹ̀ rí. Lord, this is what I want you to do for me in this prayer. This is what I'm believing God for." Tell the Lord what you want from God today. What do you want from Jehovah God? What do you want from your God? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní ọ̀nà yín? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé yín? Ẹ pe orúkọ Jésù, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? I want you to lift your voice and talk to God. What do you want from God? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé yín? Ọ̀nà wo lẹ fẹ́ kọ́lọ́run kó gbà fún yín? Ọ̀nà àbáyọ wo lẹ fẹ́ kọ́lọ́run kó dìde gbà sí ayé yín? Talk to God. What are the things you are praying for? What are the things you are believing God for in this season?
Ask the Lord, what do you want from the Lord? What do you want from Jehovah God? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní ayé yín? Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbọ́ wọn lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi dá wọn lóhùn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń múlé wọn lọ́wọ́. Ó yá, ó yá, Ọlọ́run Ísírẹ́lì, bá mi dá wọn lóhùn. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà, dá wọn lóhùn, fún wọn láṣeyọrí yìí. Fún wọn lóhùn ògo yìí. Ayaba kapa yaba ìdàbà usakaliada dípòrò ẹ̀yà. Ọlọ́run, dá wọn lóhùn. Olúwa, ṣe bẹ́ẹ̀. Let God answer you right now. I pray, receive it. Receive that miracle that you are praying for. Receive that miracle that you are praying for. Thank you, Holy Spirit. In Jesus' name we pray. Amen. Those that you share the prayer, let me obey the voice. And I will be doing it because stretch forth your hands. Wọ́n tó bá share prayer yẹn àti wọ́n ẹ jẹ́ kí n sọ tó ẹ jẹ́ kí n tún wà tú wọ́n tó share prayer yẹn, let me, because you are working for God. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó ní kí n gbàdúrà sí wọn lọ́wọ́. Ó ní tó bá ti nígbà tí kàn fi ọwọ́ yẹn kan orí wọn, ó ní ẹrù wọn yóò máa fúyẹ́ lórúkọ Jésù. Òótọ́ dẹ̀ ni ẹ pé ẹ̀ ń fiṣẹ́ ràn mí lọ́rùn nìyẹn, àbí? Òótọ́ ni, ẹrù wọn á máa fúyẹ́. Wọ́n ń fiṣẹ́ ràn mí lọ́rùn, bàbá. Ok, mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo mo gbàdúrà sí ọwọ́ yìí, ọwọ́ yìí lórúkọ Jésù kò gbàgbára. Let this hand, I bless this hand, let the hand receive power. Let your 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 hand receive power. In Jesus' name we pray. Amen. Now, lay that hand upon your head. Ẹ gbé ọwọ́ yẹn lórí ìyanu tó fẹ́ ṣe, that thing that you have promised, kó ṣẹlẹ̀. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ rẹ dúró, jẹ́ kí ọ̀rọ̀ rẹ sì wá sí ìmúṣẹ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. When you put in mind that the prayer continue tomorrow by God's grace, and tomorrow àwẹ̀ máa bá àwẹ̀ látọ̀lá lọ. Now, as on today, as on tomorrow, we are going on a dry fasting till Friday. Friday is the end of the prayer. So we begin our dry fasting tomorrow by God's grace. Tomorrow, Thursday, and to Friday, and which is the last day of the fasting and prayer. So I'm not, if you can do it, do it. If you can't, it's okay. Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Okay, bọ́gà ní kòkò jẹ́, but Ọlọ́run ó gbọ́. Hallelujah. The Lord will answer your prayer. The Lord will answer your prayers. The Lord will answer your prayers. Hallelujah. The Lord Jehovah God will answer your prayers. Yóò gbọ́. Don't feel bad, but ẹ bá sì lè gbé Madonna ẹ sẹ́gbẹ̀ẹ́, it will be good. But it's okay. The Lord will strengthen you. So tomorrow we begin our fasting and prayers again. Àwẹ̀ bá àwẹ̀ lẹ́ni. So till Friday evening. So by God's grace, the Lord will strengthen you, the Lord will uphold you, and the Lord will bless you in Jesus' name. And by God's in that, maybe I say I'm going to have time that I will just put the showers of blessing on a radio mode that you can only, like a radio, after the program, you can't play it anymore. So that's what I'm going to do. So you can call in by then 2 hours. I will just sit there. I will have time with you, just not rushing. Just if you know I'm talking, you don't have to call until you know I say somebody call. By God's grace. Hallelujah. The Lord your God will bless you. He will increase you. Let us do that. The prayer continue tonight again by Ashabi, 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 Ashabi. The hand of the Lord be upon you. Let's know that the prayer continue tonight. And you know, 9 o'clock is a short prayer. And the Lord will bless you and the Lord will increase you. So invite your families and friends. I mean 6 Wednesday. I mean 6 a.m. Wednesday and Friday.
I mean, I don't understand. Kò yé mi o. 6 a.m. Wednesday. Oh, no, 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 no. I'm saying dry fasting. No food as from tomorrow. That's what I'm saying. No, no. But if you can still do 6, is that 6 a.m. to sunrise, sunset, it's okay. Is that what you can do? But as from tomorrow, I declare dry fasting as from tomorrow till Friday. But if that what you can do, it's okay. There's no, oh, you must do this. No, there's nothing like that. Except God is saying that to you. That, oh, so but I declare dry fasting from tomorrow till Friday. You break on Friday. Hallelujah. The Lord Jehovah God will bless you and He will increase you. See you tomorrow. No, see you tonight by 9 a.m. 9 p.m. tonight. God bless you. God bless you. God bless you. Go in God's blessing and go in God's grace and go in God's favor. It shall be permanent. Your blessing. O ò ní gba ilé lásán. O ò sì ní wí lásán. O ò ní gba ilé lásán. O ò sì ní wí lásán. O ò ní gba ilé lásán. O ò sì ní wí lásán. O ò ní gba ilé lásán. O ò sì ní wí lásán. Yóò ṣiṣẹ́ fún ọ. Tọmọtọmọ yóò ṣiṣẹ́. Tẹbí tará yóò ṣiṣẹ́. Tilétilé yóò ṣiṣẹ́. Yóò ṣiṣẹ́ fún ọ. Yóò ṣiṣẹ́ nú ayé rẹ. Yóò ṣiṣẹ́ nú ọ̀nà rẹ. Yóò ṣiṣẹ́ fún ọmọ rẹ. Yóò ṣiṣẹ́ fún ọkọ rẹ. Yóò ṣiṣẹ́ nú ilé rẹ. Yóò ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Yóò ṣiṣẹ́ lórúkọ Jésù. Yóò ṣiṣẹ́ fún ọ. Lórúkọ Jésù, àdúrà yóò ṣiṣẹ́ fún ọ. Yóò ṣiṣẹ́ fún ọ. Yóò ṣiṣẹ́ nínú ilé rẹ. Yóò ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Yóò ṣiṣẹ́ lórí ayé rẹ sẹ́. Yóò ṣiṣẹ́ lórí iṣẹ́ rẹ. Yóò ṣiṣẹ́ lórúkọ Jésù. Yóò ṣiṣẹ́ nínú ilé rẹ. Yóò ṣiṣẹ́ nínú ọ̀nà rẹ. Yóò ṣiṣẹ́ nínú ayé àwọn ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa.
Jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù ṣe ni.